Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, ẹ̀ka kan nínú abèrè fún ẹ̀tọ́ ọmọnìyàn àti ajìjàngbara fún Yorùbá Nation. Mo wá látàrí ìgbẹ́jọ́ fún olóyè Sunday Igboho tó máa wáyé lọ́jọ́ Ajé ní orílẹ̀-èdè Republic of Benin. Mo ní kí n wá pe àkíyèsí ẹ̀yin èèyàn mi sí nǹkan kan, wípé ṣe mọ̀ wípé ilé bàbá ẹni láti gbé fọlá yẹn ti gbé yẹni. Ẹ jẹ́ ká ṣe bónílùú bá ti ṣètò rẹ̀ sílẹ̀, torí pé ìdáló ní ìṣèlú ó ní bí wọ́n ṣe tẹ̀lú oníkálukú dó. Ẹ má jà ṣe wàdùwàdù, ẹ já ṣe gbogbo nǹkan lọ́wọ̀ọ̀wọ́, ẹ má jà pọ̀ jù nínú yàrá ìgbọ̀ngàn, nínú gbọ̀ngàn ìgbẹ́jọ́. Bákan náà, kọ́rọ̀ wọ́n má bàa dàbí ẹni tó fajẹ́ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kòkò tó wá lọ rèé dúró sókèrè tí ń wòran, kó má bàa pàdánù olóore rẹ̀. Kọ́rọ̀ wọ́n má dà á yá tó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe tó fọ́ tán pátápátá. Kọ́rọ̀ wọ́n má bàa dàbí aáyán tí yóò bòkú ìyá ẹ̀ jẹ́. Lágbára Ọlọ́run, àní fọwọ́ ara wa ṣera wa o. Ìfẹ́ olóyè Sunday Igboho òun náà ni gbogbo wa ní. Àlè sọ pé kẹ́ ẹ má lọ. Tá a bá sọ pé kẹ́ ẹ má lọ, ta ni ó ṣàtìlẹ́yìn fọlóyè Sunday Igboho? Bí wọ́n bá ní kẹ́ ẹ jókòó sílẹ̀ pẹ̀pẹ̀, ibẹ̀ ni ẹ jókòó sí. Gbogbo tí wọ́n bá sọ fún yín pátápátá, òun náà ni kẹ́ ẹ mú sà bí ògùn. Gbogbo bá a bá ṣe jẹ́ eléyìí ó dìgbà tá a bá padà sílé. Etí wọ́n gbọ́re o, ojú wa ò ní ríbi o, ojú àṣà rè ríbi tàwòdì rọ̀ràn lágbára Ọlọ́run. Ẹ̀rín ayọ̀ ni yóò gbẹnu gbogbo wa lọ́jọ́ Ajé lágbára Ọlọ́run, nígbà tí wọ́n bá dá aṣíwájú wa, ọ̀gá wa, ẹni tá ń tẹ̀lé, olóyè Sunday Igboho, tí wọ́n bá dá a lẹ̀ láyọ̀ àtàláfíà. Ẹ ṣé, Oòduà ó gbé gbogbo wa o, kò ní gbé ọ̀dàlẹ̀, ájú wa ṣe o.